Wo àwọn olówó mẹ́rin tí wọ́n ní ìdajì owó ilẹ̀ Áfíríkà lọ́wọ́. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí ìkànnì Gbankanbi TV. Ṣé dáadáa lẹ wà lónìí? Bó lójú ọjọ́ ti rí? Ṣé ń lọ? Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa lórí ìkànnì Gbankanbi TV. Kókó ṣì owó la fi ń ṣe ilé ayé o. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí yóò sọ pé tí owó báwo ni láyéláyé. Nílẹ̀ Áfíríkà lónìí, àwọn èèyàn mẹ́rin kan wà tí ayé mọ̀ wọ́n sí olówó ńlá. Kódà ìdajì nínú ọrọ̀ tó wà ní gbogbo Áfíríkà ní àkọsílẹ̀ sọ pé àwọn nìkan dá ní. Owó tó ń bẹ lọ́wọ́ àwọn mẹ́rin yìí, bí àwọn olùyẹ̀wò ṣe wò ó, tó $57.4 billion, èyí tó pọ̀ ju ₦750 million owó ìdajì èèyàn tó wà ní gbogbo Áfíríkà lọ. Ó lè ya àwọn èèyàn míì lẹ́nu pé ó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n bó ṣe rí gan-an nìyẹn, gẹ́gẹ́ bó ṣe wà nínú àbájáde kan tí Charity Oxfam gbé jáde nínú oṣù kejì ọdún 2025. Ìgbàgbọ́ àwọn èèyàn kan lórí àwọn owó tabua tí èèyàn mẹ́rin ní tó pọ̀ ju ti mílíọ̀nù rẹpẹtẹ èèyàn lọ yìí ni pé àwọn ìlànà tó ń jẹ́ kí olówó máa lówó sí i, tó ń jẹ́ kí tálíkà máa kúṣẹ̀ẹ́ sí i ló fà á tí àwọn mẹ́rin fi là bí èyí, tí ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn sì wà ní ipò aláìní nílẹ̀ Áfíríkà kan náà. Ṣùgbọ́n ta ni àwọn olówó ayé mẹ́rin yìí tí owó wọn ti kúrò ní mílíọ̀nù tó ti di bílíọ̀nù? Báwo ni wọ́n ṣe kó ọrọ̀ náà jọ? Ẹni àkọ́kọ́ ni Aliko Dangote. Aliko Dangote ọmọ Nàìjíríà, $23.3 billion. Ẹni àkọ́kọ́ nínú àwọn olówó ńlá yìí ni Aliko Dangote. Oníṣòwò ọmọ Nàìjíríà náà ni wọ́n bí lọ́jọ́ 10 oṣù kẹrin ọdún 1957 nípínlẹ̀ Kano. Aliko Dangote ni olùdásílẹ̀ iléeṣẹ́ Dangote Group, òun sì ló ní owó jù ní gbogbo ilẹ̀ Áfíríkà. Àwọn okòwò bíi sìmẹ́ǹtì, iyọ̀, fúláwà, ajílẹ̀, epo rọ̀bì àti afẹ́fẹ́ ìdáná ní àwọn èèyàn mọ Aliko Dangote fún pé ó ń ṣe tó sì ń tà á. Látilẹ̀, ìdílé olówó ló ti wá. Ọlá tó bá nílé náà ló ṣiṣẹ́ kún tó fi di olówó, tí okòwò náà sì ti di ti ẹbí wọn. Ilé Èkó ni Dangote ti bẹ̀rẹ̀ okòwò rẹ̀ ní 1977 nígbà tó wà ní ẹni 20 ọdún. Aliko Dangote bẹ̀rẹ̀ okòwò náà lẹ́yìn tó yá owó lọ́wọ́ ẹ̀gbọ́n rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí í kó ìrẹsì, ṣúgà àti sìmẹ́ǹtì wọ Nàìjíríà láti òkè òkun, ó sì ń tà á lórílẹ̀-èdè yìí. Kò pẹ́ tí okòwò náà fi gbèrú dáadáa látàrí àjọṣepọ̀ rere tó ní pẹ̀lú àwọn oníbàárà àti òye okòwò ṣíṣe tó ní pẹ̀lú. Láàrin 1990 sí 2000, Dangote pinnu láti bẹ̀rẹ̀ okòwò abẹ́lé tí kò kan òkè òkun. Nígbà náà ló dá iléeṣẹ́ ṣúgà, iyọ̀ àti fúláwà sílẹ̀. Iléeṣẹ́ símẹ́ǹtì rẹ̀ sì di àkọ́kọ́ ní ẹkùn Áfíríkà. Láti 2010 ní Dangote ti gba ọ̀nà míì nípa yíyí sí owó epo rọ̀bì. Ibùdó ìfọpo rẹ̀ ní Nàìjíríà báyìí, ó jẹ́ ọ̀kan nínú àwọn tó tóbi jù lágbàáyé. Ẹnì kejì ni Johann Rupert ní South Africa, $14.2 billion. Olówó ńlá ọmọ ilẹ̀ Áfíríkà kejì ni Johann Rupert. Oṣù kẹfà ọdún 1950 ni wọ́n bí ní Stellenbosch lórílẹ̀‐èdè South Africa. Johann ní alága iléeṣẹ́ Richemont Group, ọ̀kan lára àwọn iléeṣẹ́ tó lówó jùlọ lágbàáyé. Bàbá rẹ̀ Anton Rupert náà jẹ́ oníṣòwò ńlá ní South Africa. Òun ló dá iléeṣẹ́ Remgro sílẹ̀. Sìgá ni wọ́n kọ́kọ́ ń ṣe níléeṣẹ́ náà kí wọ́n tó yí ọ̀nà iṣẹ́ wọn padà. Johann náà jogún lára iléeṣẹ́ bàbá rẹ̀ yìí, ó sì ṣiṣẹ́ kún tó fi gbòòrò dáadáa. Ọdún 1988 ni Johann Rupert dá iléeṣẹ́ Richemont Group sílẹ̀ ní Switzerland. Àwọn orúkọ tí wọ́n mọ̀ wọ́n fún ní Cartier, Van Cleef and Arpels, Montblanc, Piaget, IWC àti Vacheron Constantin. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìwé àtìgbàdégbà Forbes ti ọdún 2025 ṣe wí, Johann Rupert jẹ́ ọ̀kan lára àwọn olówó ilẹ̀ Áfíríkà. Owó rẹ̀ báyìí ó súnmọ́ $15 billion. Johann Rupert ti fìgbà kan gba ipò ẹni tó lówó jùlọ ní Áfíríkà mọ́ Aliko Dangote lọ́wọ́. Ẹnì kẹta ni Nicky Oppenheimer, South Africa náà lòun náà ti wá. $10.2 billion lówó títí rẹ̀. Olówó gidi ni Nicky Oppenheimer. Ọjọ́ 8 oṣù kẹfà ọdún 1945 ni wọ́n bí ní South Africa. Ọ̀kan lára àwọn gbajúmọ̀ oníṣòwò góòlù títà ni. Níbi okòòwò góòlù náà ni ìdílé rẹ̀ ti di olówó. Iléeṣẹ́ wọn ní De Beers tó gbajúmọ̀ púpọ̀ fún wíwakùsà góòlù. Ní 2012, ó ta ìpín ìdókòwò rẹ̀ tó jẹ́ ìdá 40 nínú okòòwò ìdílé náà. Iléeṣẹ́ ilẹ̀ Amẹ́ríkà kan ló tà á fún ní $5.1 billion. Pẹ̀lú bó ṣe fẹ̀yìntì ní De Beers, Oppenheimer ó sì jẹ́ oníṣòwò ńlá títí di àsìkò yìí.
Bákan náà ló sì ń mójútó okòòwò ìdílé náà kó má bàa parun. Wọ́n ti mú iṣẹ́ ọ̀gbìn, ìrìn-àjò afẹ́ àti àwọn nǹkan míì mọ́ ọn pẹ̀lú. Ẹnì kẹrin ni Nassef Sawiris, Egypt, $9.4 billion. Ọjọ́ 19 oṣù kínní ọdún 1961 ni wọ́n bí Nassef Sawiris, ọmọ ilẹ̀ Egypt ní oníṣòwò ńlá náà. Ó sì jẹ́ ọ̀kan nínú àwọn tó lówó jù nílẹ̀ Lárúbáwá. Nassef ní ọmọkùnrin àbígbẹ̀yìn fún Onsi Sawiris, ẹni tó dá iléeṣẹ́ Orascom sílẹ̀. Àwọn yòókù nínú ẹbí rẹ̀ ní Naguib Sawiris àti Samih Sawiris. Iléeṣẹ́ wọn OCI tí wọ́n pè ní Orascom tẹ́lẹ̀, ó gbajúmọ̀ fún ìpèsè ajílẹ̀ àti àwọn oògùn, bẹ́ẹ̀ ni wọ́n pèsè àwọn nǹkan èlò pẹ̀lú. Ní 2023, OCI gbé ẹ̀ka iléeṣẹ́ ajílẹ̀ rẹ̀ gùnkè pẹ̀lú bó ṣe darapọ̀ mọ́ ADNOC ní Middle East àti Àríwá Áfíríkà. Nassef Sawiris ló ní ìpín ìdókòwò tó pọ̀ jù níléeṣẹ́ Adidas AG tó ń ṣe nǹkan èlò àwọn agbábọ́ọ̀lù ní Germany. Àwọn èèyàn mọ̀ ọ́ sí ẹni tó lówó jùlọ ní Egypt àti ọ̀kan lára àwọn olówó Áfíríkà àti ilẹ̀ Arab lápapọ̀. Àpapọ̀ owó rẹ̀ ó tó bílíọ̀nù 8 sí 9 owó dọ́là ní 2024-2025. Nípasẹ̀ iléeṣẹ́ OCI ADNOC, Fertiglobe àti Adidas AG ló ti ń rí owó rẹ̀ jù. Nassef Sawiris fún University of Chicago ní $20 million. Ibẹ̀ ló ti kàwé láti rán àwọn akẹ́kọ̀ọ́ tó kù díẹ̀ káàtó fún lówó. Ó dáa, orí á ṣe wá ní orí àpèsìn, àwa náà owó yìí àá ní lọ́jọ́kanjọ̀kan. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa lórí ìkànnì Gbankanbi TV. Ẹ máa yáṣẹ́. Ó dàbọ̀.